Kábíyèsí.
Ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yóò kàn yín.
Kí ni ṣẹlẹ̀?
Wo ò ní gbọ́, èmi náà ò ní gbà.
Màá rún ọmọ ẹ, màá rún kegun bẹ́ẹ̀, màá rún wọ fún ara ẹ gan.
Kí ló fẹ́ ṣe?
Ò ní fojú sunkún ọmọ.
Àgbọ̀lọ́gàdé mi ní fojú.
Má bí mi nú sẹ́, àbí kí ló ṣe é?
Jìnnìjìnnì bò, jìnnìjìnnì bò ó. Bẹ́rù ẹ bá bọ́ sómi, jìnnìjìnnì á bò ó.
Òjijì fi arúgbájọ má balẹ̀.
Ìrẹ̀jẹ̀ fún ọ! Ìrẹ̀jẹ̀ fún ọ!
Ìlú òpèlè àrò àfẹ̀bùdó òpèlè àrà kì í gbójú fífò ládìí àgàdá ní bójú yíyan lálàgẹ̀mọ́. Sinimá titun Ọmọ Àtọ́nà. Wọ́n fẹ́ fún tọ́lé ajé, wọ́n fọsùn tọ́lé ilẹ̀kẹ̀. Àkọ́dá orókè gbálẹ̀ ọjà gbé sí. Adé àfẹ́jì ọ̀bàrà níjọ́ tí wọ́n lọ lè ṣẹbọ surusuru nílé ọlọ́fin. Oníkọ́ba ó kúrò lórí ìtẹ́ òlàdé kan. Ẹ wá wo bí kú ṣe ń pa lógúnlógún tí kò pa lọ́gbọ̀nlọ́gbọ̀n. Táwọn màjèsín ń sojú òbí rọ̀ wọn alákejì. Sinimá titun Ọmọ Àtọ́nà is a powerful movie written and produced by Kọ́láwọlé Ọmọ Àrà Adékúnlé, directed by Adé Ajíbóyè Bigga Bass, packaged by Kọ́láwọlé Olúwatóyìn Fáwíbẹ̀, starring Taiwo Hassan Ogogo, Ronke Adésànyà Flèkì, Kọ́láwọlé Ọmọ Àrà Adékúnlé, Túndé Ọlá Yusuf, Adé Ajíbóyè Bigga Bass, Ladi Fọlárin, Ọpẹ́ Òkúnọlá, Jeremiah Heritage, Kabiru Adéyínká Arínájà, Kọ́láwọlé Olúwatóyìn Fáwíbẹ̀, Ìdòwú Ọládipúpọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Ọmọ Àtọ́nà. Ó ti jáde kàṣàgbà sórí YouTube. Ẹ click sórí Àpáta TV kẹ́ẹ̀ríran wò sinimá titun Ọmọ Àtọ́nà. Ó gbóná girigiri, ó da jẹnẹjẹnẹ bọ́lẹ̀ yàtọ̀. Iṣẹ́ bàbá iṣẹ́ ni, àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀.
Ó yá, mo paradà lónìí o. Ẹ ti dáràn.